Lọ́jọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ó ní agbo òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà ló tún gba ọ̀nà ọ̀tun yọ, tó sì jẹ́ pé níṣe ni àwọn èèyàn ni wọn kò tiẹ̀ mọ ibi tí agbo òṣèlú tàbí ọ̀rọ̀ òṣèlú náà ń lọ, ṣùgbọ́n tó jẹ́ pé àṣírí ìpàdé tó ń ṣẹlẹ̀ náà ní ilẹ̀ Haúsá ni ó ti hàn sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́ nípasẹ̀ àwọn tó súnmọ́ àwọn tó mọ̀ nípa ìpàdé tí wọ́n ń ṣe náà. Kì í ṣe ìròyìn mọ́ pé kùrùkẹrẹ ètò ìdìbò ààrẹ ọdún 2027 ó ti ń bọ̀, ó ti wà níta báyìí ò, pàápàá bó ṣe jẹ́ pé oṣù kẹrin ọdún tó ń bọ̀ ìní àjọ elétò ìdìbò Independent National Electoral Commission, INEC, ìní wọ́n fi sí pé wọn yóò dìbò ààrẹ, tó sì jẹ́ pé ìbò àwọn gómìnà nínú oṣù kejì ọdún tó ń bọ̀ ni. Báwọn alátakò bá ṣe ti ń sáré láti gba ìjọba lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìní ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun náà ló ṣe ọ̀rọ̀ ara ẹ̀ ní ìkòkò tí ó jata, ìdí ẹ̀ gbọ́dọ̀ gbóná, tí òun náà tó sì múra sí ọ̀rọ̀ ara ẹ̀ láti má ṣe jẹ́ kí àwọn alátakò kan rẹ́yìn ẹ̀ kí wọ́n gba ìjọba ní ọwọ́ ẹ̀. Ṣá ọlọ́jọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ìní gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ inú máa ṣàbẹ̀wò sí gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kánò tó jẹ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú ní Nigeria People's Party, NNPP, lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023, èèyàn Sẹ́nẹ́tọ̀ Rabiu Musa Kwankwaso. Lẹ́yìn àbẹ̀wò Mákindé náà sì ni olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party lọ́dún 2023 tó wà nínú ẹgbẹ́ òṣèlú ADC báyìí, ìyẹn Peter Gregory Obi, ìyẹn náà má ṣàbẹ̀wò sí Kwankwaso. Ẹni tó tún wá mú ìfura dání tó wà lẹ́yìn Mákindé nígbà tó ṣàbẹ̀wò sí Kwankwaso òun ni gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Bayelsa tó jẹ́ sẹ́nìtọ̀ lásìkò yìí, ìyẹn Sẹ́nìtọ̀ Douye Diri, tó sì jẹ́ pé ọkùnrin náà ṣẹ̀ṣẹ̀ kúrò nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP tiẹ̀ ni, tó lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú kan tí wọ́n ń pè ní NDC. Ṣá o, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ọ̀rọ̀ nípa òṣèlú ọdún 2027 ní Mákindé ló ṣàbẹ̀wò sí Kwankwaso sí, nítorí ẹ̀ náà sì náà lóní Òbí ìlú náà fi ṣàbẹ̀wò sí Kwankwaso. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ni ló ti pa àwọn Mákindé, Òbí àti Kwankwaso láṣẹ láti jọ ṣiṣẹ́ papọ̀ láti gba tíkẹ́ẹ̀tì ààrẹ ẹgbẹ́ òṣèlú ADC. Ṣùgbọ́n a gbọ́ pé ọ̀rọ̀ míì, ọ̀nà míì tí àwọn mẹ́tẹ̀ẹ̀ta tún rò báyìí, yún Òbí, Mákindé àti Kwankwaso, ni pé bó bá fi ṣeé ṣe tí Alhaji Atiku Abubakar tó jẹ́ igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tó tó rí tíkẹ́ẹ̀tì gbà mọ́ Òbí lọ́wọ́ nínú ẹgbẹ́ òṣèlú ADC, bóyá kí àwọn káwọn tó lọ sínú ẹgbẹ́ òṣèlú NDC tí Seriake Dickson tó ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́, bóyá káwọn tún lọ inú ẹgbẹ́ òṣèlú náà láti lọ darapọ̀ mọ́ ibẹ̀ láti gba tíkẹ́ẹ̀tì ààrẹ. Tó sì jẹ́ pé gbogbo eléyìí la gbọ́ pé Mákindé, Kwankwaso àti Peter Obi ni wọ́n lọ sọ lórí bí wọn yóò ṣe rí tíkẹ́ẹ̀tì gbà nínú ẹgbẹ́ òṣèlú ADC tàbí bóyá kí wọ́n tó fò fẹ̀rẹ̀ lọ sínú ẹgbẹ́ òṣèlú NDC tí Sẹ́nitọ̀ Seriake Dickson tí ó wà lásìkò yìí.